Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ wípé lábẹ́ ìdè ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà, èyí tí ó fi ń ṣe ìṣèjọba rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ ti jáde sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má kánjú lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ti ránṣẹ́ sí àwọn agùnbánirọ̀ wípé wọn kò gbọdọ̀ dáràn pẹ̀lú aṣọ agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti kọ àǹfààní tí ó wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì fún Victor Osimhen. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ni yóò ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ tí ó dàbí àsọtẹ́lẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà lábẹ́ oògùn kan tí àwọn èèyàn kan ń lò fún wọn. Ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Àìkú Sunday àná wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí ó wà lábẹ́ oògùn àbí ìdè, ló jẹ́ kó máa kọ àwọn àmọ̀ràn èyí tí yóò ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ń lé àwọn èèyàn dànù jìnnà sí. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ pé ojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi jùjú bò, tó sì sọ di mímọ̀ pé òun ló ń fa àwọn nǹkan kan nípa tí bó ṣe ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ké gbàjarè wípé àwọn ènìyàn tó rọ̀gbà yí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká ni wọ́n kọ̀ láti máa ṣe àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, wá tẹ̀ sí ọwọ́ iwájú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò láǹfààní láti ní àwọn èèyàn tí yóò máa fún ní àmọ̀ràn tí ó tọ́. Òní tí ó bá wọn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbọ́ àwọn àmọ̀ràn tó dáa, tó bá sì gbọ́, ojú rẹ̀ á rí nígbà tí ó bá pàdánù àwọn nǹkan kan. Ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú nípé nítorí àwọn nǹkan wọ̀nyí tí wọ́n ti fi bo Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ni kò jẹ́ kó gbọ́ àwọn àmọ̀ràn tó jẹ́ òtítọ́. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní The Supreme Council of Sharia ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ wípé kí wọ́n má kánjú lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Nafiu Baba Ahmed, ni ó sọ débi wípé wọ́n gbọ́dọ̀ kàn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn ń bá bí wọ́n ṣe ń jíròrò lórí ìdásílẹ̀ ọlọ́pàá lọ, tí àwọn sì ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó dára, ṣùgbọ́n wọn kò gbọ́dọ̀ kánjú nípa ti àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé lótìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àwọn ìṣòro lẹ́ka ti ètò ààbò, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀ àwọn ènìyàn tí ẹlòmíì ti di aláìnílé lórí, tí ọ̀pọ̀ ènìyàn sì ń gbé pẹ̀lú ìbẹ̀rù. Àwa fi ìdí rẹ̀ múlẹ̀ pé dídá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ ni kì í ṣe ọ̀nà àbáyọ kíákíá sí ìṣòro tí à ń kojú ní ẹ̀ka ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, bí kò ṣe wípé ká wá nǹkan mìíràn ṣe nípa ṣíṣe ìrànlọ́wọ́ owó, ìgbé ayé ìrọ̀rùn àwọn ẹlẹ́ṣọ́ ààbò àti àwọn nǹkan èyí tí ó kù sí nípa ti ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò, kí a sì ṣe àmúlò àwọn nǹkan bí ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan tó lè mú kí okùn ṣòkòtò lè ní àwọn ẹnu ààlà bọ́dà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ CP Bọ̀dé Ọ̀jájùní, ni ó ti pagi ìkìlọ̀ fún àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní pé wíwọ aṣọ agùnbánirọ̀ kò túmọ̀ sí wípé wọ́n lè fi dáràn ní àwùjọ. Ọ̀jájùní, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ lásìkò tí àwọn ìgbìmọ̀ agùnbánirọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ń ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéẹran ní ìlú Abẹ́òkúta. Ẹni tí ń ṣe adarí wọn ní ìpínlẹ̀ Ògùn, arábìnrin Adéwuyì Francis, àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá. Níbẹ̀ ni ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti fi ìdí rẹ̀ múlẹ̀ nípasẹ̀ agbẹnusọ rẹ̀, ìyẹn Olúṣèyí Babáṣèyí, wípé àwọn sì fi ara jìn.
tí àwọn sì ní lọ́kàn láti máa ṣe ààbò fún gbogbo àwọn ènìyàn láàrin ìlú. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ìpàdé náà ló dá lórí ìbáṣepọ̀ tó wà láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ agùnbánirọ̀ láti lè rí wípé wọ́n ń ṣe ààbò fún àwọn tí ń ṣe agùnbánirọ̀ ní ìjọba ìbílẹ̀ 20 ní ìpínlẹ̀ náà. Ọ̀jájúní, ẹni tí yóò sọ dímọ̀ pé ojúṣe àwọn ni láti ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá, tí àwọn sì fi dá àwọn agùnbánirọ̀ lójú wípé àwọn kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò wọn. Ó kọ ẹnu sí àwọn agùnbánirọ̀ tó sì gbà wọ́n ní àmọ̀ràn wípé kí wọ́n fi àsìkò yìí ṣe ohun tí ó nítumọ̀ nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà wọn, tí ó sì rọ̀ wọ́n wípé kí wọ́n jìnnà sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ọ̀daràn, gẹ́gẹ́ bí ó ṣe rọ̀ wọ́n láti jẹ́ aṣojú gidi tí yóò máa gbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà ga níbikíbi tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ rán wọn lọ. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ni ó ti fi àná òde yìí ṣàbẹ̀wò sí ẹni tó fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ní ìlú Abẹ́òkúta, eléyìí tí wọ́n fi sọ ọ́ di mímọ̀ wípé ó tún ní ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ìrìn àjò ètò ìdìbò ní ọdún 2027. Nínú ọ̀rọ̀ kan tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná, pẹ̀lú ẹni tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn bíi gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Káyọ̀dé Fáyẹmí, àti gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlágúnsóyè Òyìnlọ́lá. Mákindé, ẹni tí ó ti kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APM, ló sọ di mímọ̀ pé ìpàdé yìí náà ló dá lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò tí ń bọ̀ ní ọ̀nà, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde. Bákan náà, bí ẹ kò bá gbàgbé wípé tó bá fi máa di nínú oṣù kẹrin ọdún tó ń bọ̀ ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé yóò máa tẹnubọ epo nípa ti ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí ó ti kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ dédé yìí, Ọbásanjọ́ ni kò tí ì sọ ẹni tí òun yóò ṣe àtìlẹ́yìn fún níbi ètò ìdìbò ọdún 2027. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti kéde rẹ̀ wípé ọwọ́ ti bá àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn ní ìlú Òṣogbo àti àgbègbè rẹ̀. Wọ́n ní eléyìí ló lọ ní ìbámu ìgbésẹ̀ àti máa gbógun ti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ́lábí, lórúkọ ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ibrahim Gordon, lọ́jọ́ Ajé ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìwọ́de tí àwọn ṣe ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní àwọn agbègbè kan ní junction Ẹdẹ àti àwọn agbègbè kan ní ọwọ́ ti bá àwọn afurasí yìí níbi tí wọ́n fi orí pamọ́ sí, tí wọ́n sì fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí Musa Taoreed tí gbogbo èèyàn mọ̀ sí Tóyò àti Musa Muritàlá Akíndé àti Múrí Akíní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn afurasí mẹ́ta ni wọ́n ti wà ní àkóló àwọn ọlọ́pàá tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú lórí wọn látàrí bí wọ́n ṣe lọ́wọ́ sí ìwà ọ̀daràn láàrin ìlú. Iléeṣẹ́ ọlọ́pàá tí wàá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ò ní ẹsẹ̀ dúró, àwọn yóò sì máa tẹ̀síwájú láti máa rí àwọn ènìyàn báyìí mú láwùjọ. Wá rọ àwọn ará ìlú láti wà lójúfò kí wọ́n sì máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò lórí ọ̀rọ̀ àwọn oníwà ọ̀daràn láwùjọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti kọ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur kó wá fún wọn láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Victor Osimhen ni wọ́n sì ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu pé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní sáà tí a wà yìí, pẹ̀lú bí oríṣiríṣi ikọ̀ agbábọ́ọ̀lù ti ṣe fi ìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù yìí. Níbi tí ọ̀rọ̀ dédé yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham ni wọ́n padà wá láti wá fi ìfẹ́ hàn sí Victor Osimhen, ṣùgbọ́n wọ́n kọ owó yìí mọ́ sí ọwọ́ wọn. Bí ẹ kò bá gbàgbé pé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni Victor Osimhen ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, tó sì máa wọn ṣe ìrànlọ́wọ́ dé ibi tí wọ́n ti gba ìdíje líìgì orílẹ̀-èdè Turkey fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà, Victor Osimhen ti gbá góòlù 22 wọlé, tó sì ṣe ìrànlọ́wọ́ mẹ́jọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 33 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ní báyìí, ẹni tí ń ṣe Victor Osimhen ló sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi tí wọ́n ti ń gbáradì fún sáà tuntun tí ń bọ̀ lọ́nà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV.
Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti mọ̀ yín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.